Òbáwí, ọ̀rọ̀ báwí, èṣù kọ̀nìyàn ẹ̀ kọ̀. Òun ni mo ṣe á bá ọ sọ̀rọ̀ lónìí wí mọ̀ kọ́ òbáwí o. Mọ̀ kọ́. Ó ní rere kì í ṣe nínú ayé ọ̀nìyàn. Kọ́kàn tí mo jẹ́ pé, kọ́kàn ti jẹ́ pé lùgbàmúrìn ẹ̀ bára ẹ dé. Ìwé Òwe orí 15, ẹsẹ̀ 32 àti 33. Ìyọ̀nì kan bá kọ ẹ̀kọ́, ẹ gan ọ̀ra rẹ̀, ó múra rẹ̀ ṣẹlẹ́yà. Ẹ tú ṣírí ọ̀ra rẹ̀. Ṣùgbọ́n ọ̀nì kan bá gbà, kọ́ dẹ̀ gbọ́ òbáwí, irú ọ̀nìnì, ó ní ẹ̀mí òmòye. Kọ́ bá kà á nínú ẹsẹ̀ 32 ni. Ẹsẹ̀ 33 kọ́ dẹ̀ mọ́ra pẹ́. Wù bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Olúwa, ó gan lẹ̀kọ́ gbọ́n. Àti pé ṣáájú ọlá lè òrẹ̀lẹ̀ àti òtẹríba àti gbígba òbáwí. Kọ́ bá ga, kọ́ bá tóbi, kọ́ bá lọ́lá, kọ́ bá dọ́ni, kọ́ jẹ́ pé Ọlọ́run á ṣe lógo. Ó gbọ́dọ̀ kọ́ ló ṣe kànáà tí mọ́ra gba òbáwí, kẹ́ òbáwí. Òbáwí nu kò ṣojú ọ̀nìyàn síbi kànyàn ti ṣàṣìṣe. Ká lè wí ọ̀nìyàn wí, baálé ẹ̀kọ́ ti tọ́, baálé ẹ̀kọ́ ti tọ́, àyè ké bí ènìyàn nínú. Ẹ ṣùwọ́ náà, ṣùgbọ́n ẹran ara àti kí mo ti tó, kí mo ti lágbára tó, kí mo ti lórúkọ tó, òní máa ń ti ọmọ ọ̀nìyàn jákùmọ́jú tẹ́ńbẹ́lú òbáwí. Bá a níṣe ilé kínú rẹ̀ á dùn láti gba òbáwí. Ilé ẹ̀kọ́ aṣinú dídùn láti gba ẹ̀kọ́. Mo wí wọ́n ti mọ̀ tí o. Mo wí kàn ẹ̀dẹ̀ fẹ́ wí sí mi bá kìmẹ̀ ti gbọ́ rí. Kàn bá ti ké sí ọ, gba òbáwí. Gba ìkóra ẹni níjánu, rẹra rẹ sílẹ̀. Mo wí rákọ̀ bá ọ wí gan. Wí ṣìyàn náà, ṣó wà tiẹ̀ gan? Ṣé ọ dáa ju tèmi ni? Lọ́ọ̀tọ́, ó yẹ kó kọ́kọ́ gbà wí wọ ṣàṣìṣe. Òun yóò ṣe dáadáa lọ́nà 99. Kẹ́ṣẹ́ ẹyọ kan ní lọ ti ṣàṣìṣe. Wọ́n àmọ́ mú ẹyọ kan ní kó bá mọ̀ gbùbáwí lórí rẹ̀. Ọyọ ọ̀ràn lọ sí oko ègbé. Wà á mọ rírì òbáwí lọ́nà kọ̀nà kọ́ Ọlọ́run bá gbé gbà. Ọlọ́run gan yóò mú pàṣán lé ọ̀nì múrìn ké tó ọ gan, kẹ́ já mọ́ ọ, kẹ́ yọ̀ bá ọ wí. Lé ẹ̀kọ́ ayọ̀ kó dẹ̀ adúpẹ́ wí Ọlọ́run rán nìkan sójú ọ̀nà rẹ láti bá ọ wí. Mọ̀ kọ òbáwí o. Ọní bá kọ òbáwí, ọkọ̀ lẹ́tà sí òparun. Ṣé ẹ̀mí Ọlọ́run ní bá ọ wí ni? Àbí ọ̀rọ̀ rẹ̀ kọ́ ẹ́ kà fún ara rẹ̀? Àbí wọ́n gbọ́ kàn ẹ́ ká? Àbí ọ lè wàásù lè tẹrunmọ́, lè tẹrunmọ́ wí kó ṣàtúnṣe ọ̀nà rẹ, wí ọ̀nà rẹ wẹ́ ẹ̀sùn ọ̀ níwájú Ọlọ́run. Wí kẹ́ẹ̀tẹ̀ rẹ̀ ti jẹ́ kó lórí láyà, kó yà mú ọ ẹ́ wàásù. Iṣẹ́ ẹ̀mí Ọlọ́run àmú wàásù. Tó bá mẹ́ ṣe ìrákọ̀ Ọlọ́run fẹ́ kí ṣègbé, òun lọ́lọ́run àmú wàásù. Kan yóò tají, kan yóò wègìrì, kan yóò ṣe àtúnṣe. Kọ́ bá mọ̀ sùn bá wí, tí wọ́n mọ̀ wí ọmọ àrà, ọmọ àṣìdí. Ibi kò ti dé lónìí náà bá, ò bá wí àtúntọ́ ni òbí rẹ̀ láti kékeré, alùgbàpọ̀ ọkàn tí mọ́ ọ̀tún yàtọ̀ sósì. Òun ní gbé ọ débẹ̀. Yìí kọ́ rè bí kọ́ rè bá dé náà bá, ẹ yẹ kó mú búburú parí rẹ̀ o. Ò bá wí sùn ọ̀, ò bá wí lèrè, tẹ ọ gbà, má yọ̀ gbà, dúpẹ́ gbà, tẹríba gbà, kó bá yọ̀ dé ọ̀ní ayẹyẹ Ọlọ́run fẹ́ kó jẹ́ lẹ́yìn èyìn oréyìn. Mọ̀ kọ́ ò bá wí o, àǹtí. Mọ̀ kọ́ ò bá wí o, ìbára rẹ̀ á sọ̀rọ̀. Nígbà tí bá ti dá àwí, Ẹ yẹ kí mi akọ̀bá wí o. Ẹ yẹ kí mi kọ̀rọ̀ asé ẹ̀mí Ọlọ́run lẹ́rùn. Ọní bá ṣe bá. Bíbélì wí bá ní Òwe orí 29 ẹsẹ̀ 1. Bóyá ọmọ iléèwé lọ́ọ̀yà, bóyá àgbàlagbà lọ́ọ̀yà, bóyá ọ̀gá lọ́ọ̀yà, bóyá ọmọ ẹ̀yìn lọ́ọ̀yà tẹ̀lé, bóyá ẹ̀kọ́ṣẹ́ lọ́ọ̀yà, bóyá àlùfáà lọ́ọ̀yà, bóyá ajíhìnrere, bóyá olùṣọ́ àgùntàn, bóyá àpọ́stélì, bóyá ọba, gómìnà àbí ààrẹ lọ́ọ̀yà. Bíbélì wí ọní kọ́ni kàn bá ti bá wí, kó wárùn kì, kó gbọ́rùn lé, ń yóò yí padà, ń yóò ṣàtúnṣe. Bíbélì wí á parun lójijì láì ṣe àtúnṣe. Bọ́kọ̀ bá wí. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Mọ̀kọ́ ò bá wí o.